Gángan sọ̀nsọ̀ ayé, gángan sọ̀nsọ̀ nílé ayé. Àìmọye òjò tó ti rọ̀ tilẹ̀ ti fi mú.
Kí lórúkọ yín mà?
Mrs. Ajayi Síkírátù.
Báwo ló ṣe ṣẹlẹ̀? A gbọ́ wípé nígbà tí ẹ bímọ pé ẹ bí ewé kẹ́ tó kọ́kọ́ bí ọmọ tó wà lọ́wọ́ yín.
Nínú oṣù kẹjọ ní August 29, mo lọ, wọ́n gbé mi lọ sí living room pé kí n lọ bímọ bí nǹkan bí aago 1 òru. Mo rò pé ibi tí ọmọ ṣáà ti mú mi tó ti ti abẹ́rẹ́ bọ̀ mí ní ojú ara, bómi ṣe jáde, ewé yẹn náà jáde. Bí ewé yẹn ṣe jáde, mo wá ní nǹkan kan ti jáde lára mi, nǹkan ti jáde lára mi. Bó ṣe jáde lára mi, ara wá tù mí. Bí àwọn náà ti ṣe fi torchlight wò mí, ọ̀rọ̀ bá ní àmàdá, ewé lẹ́bí yìí, ewé lẹ́bí yìí. Wọ́n wá ní àṣé mò ń lo ewé àti egbò ni? Wọ́n ní ṣé mò ń lo ewé ni? Mo ló tì o. Mo ní mi ò lówó pé ìgbọ́dọ̀ yìí mo register sí pé nǹkan kan bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣọ bẹ́ẹ̀. Wọ́n wá ní ewé lélẹ́yìí, wọ́n kọ́ lè pe matron wọn nìyẹn wípé kóbìnrin má kó bá wọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá pé kọ́ wá rí fa mi kúrò ní ibi bẹ̀ yẹn. Matron wọn wá sọ pé kán fi mí sílẹ̀, kó jẹ́ kí n bímọ tí mo fẹ́ bí ibi bẹ̀. Wọ́n wá ní àwọn ò lè dáwọ́ nílé ìmọ̀ ọ̀bọ ìbẹ̀rẹ̀ sí ní gbàdúrà òdì yẹn pé kí wọ́n yẹn padà sí tó ti wá, kó padà sí tó ti wá, ìbẹ̀rẹ̀ sí ní gbàdúrà òdì kọkọ̀ bẹ́ẹ̀ yẹn ká. Wọ́n wá ní kó lọ pe ọkọ mi wá pé kó wá gbé mi kó mi báyìí pé àwọn ò kì í ṣe, àwọn ò fi ewé àtegbò mọ́ iṣẹ́ táwọn ṣe ní ibí báyìí o, ní hospital tó wà lókè Ìjẹ̀bú yẹn ní sà.
Ìgbà tí a padà wá wo ewé yẹn ń sìn báyìí, a wá rí i pé ẹjọ́ ewé yẹn ń kọ́, ẹ bá wa mú un. A wá rí i pé ewé yẹn náà ṣì tutù Sí bí ẹ ṣe torí ewé náà ni.
Ó tutù síbẹ̀. Ó ti lọ bí ọ̀sẹ̀
Ṣùgbọ́n bá ṣe ń wo ìbáyìí, wọ́n sì fi irun, wọ́n fi irun wé ewé. So ó ti ń lọ bí ọ̀sẹ̀ mélòó báyìí tẹ́ bímọ?
Ọ̀sẹ̀ 2 Lélẹ́yìí, ọ̀sẹ̀ 2 gangan ló pélé ní sà.
Ewé yẹn dẹ̀ sì tutù síbẹ̀ báyìí.
Síbẹ̀.
Lẹ́yìn ìgbà yìí, a wá tún wá gbọ́ pé nǹkan kan tún ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Mo máa fi sílẹ̀, máa ń gbé, máa ń sáré gbé sílẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀, sáré lọ ra nǹkan ní títì ọ̀dọ̀ wa. Ọjọ́ èmi tí wàá gbé sílẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ bá lọ́ bá sọ fún mi pé ok, wọ́n pe àbúrò wọn pè wọ́n tí mo bí ọmọ yẹn lé, ọmọ tí mo bí ọmọ yẹn lé sí lọ bí ọmọ ọdún 10. Ó sọ pé, "Tell mommy now, tell mommy now." Èmi wá rò pé kí ló ń kó tell mommy. Mo ní àmú wá pé Dámilọ́lá ìyẹn ẹ̀gbọ́n pápátá, ó lọ bí ọmọ ọdún 16 years báyìí. Mo ní ṣé ẹlẹ́ ọmọ mi mọ́ táìsì ni tí mi sọ pé tell mommy na tell mommy, ó rántí o. Tí Yínká wá sọ jẹ́ sẹ́kọ̀bọ̀ mi wá sọ pé Samuel ń sọ̀rọ̀. Mo ní ẹ má fi mo dá.
Alẹ́ ló ń sọ̀rọ̀, ọmọ tó wà lọ́wọ́ yín?
Ọmọ tó ti pè tó ẹ̀ṣẹ̀ pọ́sẹ̀ 2 náà ló ń sọ̀rọ̀. Ìgbà tó ń tẹ̀ ló ń sọ̀rọ̀ yìí, kò tí pọ́sẹ̀ 2 rárá. Mo wá ní ọ̀rọ̀ wo ló sọ? Wọ́n wá sọ, mo wá ní à, mo ní irọ́ lẹ̀ pa. Wọ́n wá ní Dámilọ́lá wá ní àmọ́ mi ẹ̀ believe wa bí òkè tẹ́ bá ti ń jáde, ẹ mú fóònù yín sílẹ̀ pé ó yìí máa sọ̀rọ̀ pé torí ó máa ń bá wọn ṣeré pé ó sì máa sọ̀rọ̀.
Ní àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Mo wá ní ìdàgbà tí wọ́n kọ́ ọgbẹ́ ọkàn wà ní ọkàn mi, mi ì lè sọ fún anybody pé torí tí bá sọ fún ẹlòmíì, nǹkan mi lọ́ máa fi sí, lọ́ máa sọ fún mi. Mo wá mú fóònù nílẹ̀ jẹ́ mo fẹ́ lọ ra pure water ni. Bí àwọn ẹ̀gbọ́n yìí sọ pé ó tún ti bá wọn sọ̀rọ̀, wọ́n náà wọ́n gbọ́ ti record ẹ̀, báyọ̀ record ẹ̀ fún mi nìyẹn. Mo wá gbọ́, mo ní ohun yìí, ohun ọmọ kékeré lè lóòótọ́.
So mo ń gbọ́ yín. Irú ọ̀rọ̀ wo náà wá ló sọ?
Ó ní ewé ẹ, mo wá ń gbọ́ lórí ní ẹ̀pá, ẹ polongo ògo mi o, ẹ polongo ògo mi o, ẹ̀gbọ́n arábìnrin yìí, ẹ polongo ògo mi o, ewé àti egbò ń jẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra mọ́lẹ̀ ní pé àwọn yọ àwọn mo gbọ́ pé wọ́n ẹ pé ọmọ mérekù wà, ọmọ kàyéfì wà, pé àmì gbọ́ pé wọ́n ní ó mú ewé wá rí, pé àwọn tó gbé báíbù àti kùránì wá wọn àwọn yẹn, mo gbọ́ yẹn wọ́n tún ní ewé pé ìwọ tó fi báíbù sọ ọmọ ẹ owó tó fi sọ ìwọ lórúkọ. Báwo ni mo ṣe náà ṣe máa gbọ́ pé Samuel pé ó gbé ó sọ pé polongo ògo mi o? Mi ṣàtìlẹ̀ sí ní sunkún yẹn. Báwọn ẹ̀gbọ́n yìí sọ pé àmọ́ mi ẹ máa polongo ògo ọmọ yìí o. Mo ní báwo mo ṣe fẹ́ polongo ẹ̀ pé ló wá sọ pé mọ́mí ẹ ṣe nǹkan tí ọmọ ẹ bá ní kí ẹ ṣe o. Mo wá ní mi mọ̀ nǹkan tí máa ṣe.
Ǹjẹ́ ti irú ìgbìyànjú wo lẹ ti gbà rí ńgbà tí kí ló dé tẹ́ fi pẹ́ bí ọmọ lé tó fi jẹ́ pé ọmọ tí ẹ bí ọmọ yìí lé jẹ́ ó pẹ́ ọdún 10?
Ah, torí mo ní kò fẹ́ bímọ mọ́, torí mo ti bí ọkùnrin mẹ́ta sílẹ̀ already tẹ́lẹ̀. Mo dẹ̀ fẹ́ kí àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan ṣoríire, kan kàwé débi tí mo kàwé dé.
Family planning ló wá yíwọ́ fún èyí tí mo bí. Mo rò nígbà tí mo wà nínú oyún ẹ̀, mo gbìyànjú gidi láti ṣe. Mo lọ sí Èkó gan pé mo fẹ́ lọ dáwọ́ lé gan, mo fẹ́ lọ ṣe. Nípa mi kan náà dẹ̀ wà tó jẹ́ ìṣẹ̀mú àbí ọmọ tí mo bí léyìí pé mo fẹ́ lọ ṣe. Ìyẹn gan gbà mí lámọ̀ràn pé kí n má dáwọ́ lé, pé mi ò mọ irú ọmọ tó máa jẹ́, pé kí n má dáwọ́ lé, pé mi ò mọ irú ọmọ tó máa jẹ́. Níbi tí mo wá lọ ní Èkó, èèyàn kan ló fún mi lọ síbẹ̀, ìyá nọ́ọ̀sì yẹn, ó dẹ̀ máa ń try lórí pé kó ṣẹ́ oyún. Ìyá yẹn wá ní kí n má dáwọ́ lé o, wípé kò ṣe pé òun ò lè ṣe, pé ṣùgbọ́n ọmọ tí òun wò yìí, ọmọ yìí dúró láti sọ pé tí mo bá ṣẹ́ òun, òun ready láti pa èmi àti òun, pé kí n padà.
Iṣẹ́ wo nìyá yẹn ń ṣe?
Nọ́ọ̀sì ni ògbà, ó dẹ̀ ó ń lọ kérúbù ni ó ń ṣe.
Pé ọmọ yìí ready láti pa òun
òun àti èmi, pé tí bá dáwọ́ Mo ní nọ́mbà ìyá yẹn lọ́wọ́.
Ṣé ẹ ní nọ́mbà màmá yẹn lọ́wọ́? Hospital wo lẹ lẹ bí ọmọ yìí sí?
Òkè Ìjẹ̀bú maternity tó wà ní ibi mega Mega school yẹn ni.
Mega school.
Lákùrẹ́. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Nẹ̀mí Sàjà Síkírátù.
Polongo mi o, polongo ògo mi o, ránṣẹ́bìnrin yìí, polongo ògo mi o, torí pé ewé àti egbò jẹ́. Polongo ògo mi o, polongo ògo mi o, ránṣẹ́bìnrin yìí, polongo ògo mi o, torí pé ewé àti egbò jẹ́.
Kọ ẹ.
Olúwadámilọ́lá Àjàyí sà.
Ẹ́?
Olúwadámilọ́lá Àjàyí.
Àjàyí.
Bẹ́ẹ̀ni sà.
A ní ọmọ tí mọ́mì ẹ̀ bí.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé lóòótọ́ ni mọ́mì ẹ̀ bí ewé àti ọmọ?
Bẹ́ẹ̀ni sà.
Ó dẹ̀ rí fúnra ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà tí wọ́n wá ní tí wọ́n bá ti gbọ́ ọmọ yìí sọ́dọ̀ yín, tí mọ́mì yín ò bá ti sí nílé, pọ́mọ máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣó sọ̀rọ̀ lóòótọ́?
Bẹ́ẹ̀ni sà.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ?
Ìyá ó máa ń sunkún. Tá bá ti lọ gbé, tá máa ń pet ẹ̀, a máa sọ pé ẹ polongo ògo mi, ẹ polongo ògo mi o. Ìránṣẹ́bìnrin, ẹ polongo ògo mi o, torí ewé àti egbò ń jẹ́. A wá sọ pé àtẹ̀rù bí a last born wa tì mí lẹ́yìn ní pé bí a òun ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Màtí a tún lọ bá a tún pet ẹ̀, ó tún padà tún ọ̀rọ̀ yẹn sọ. Tó yá, a wá sọ fún mọ́mì rárá. Ó wá di alẹ́ ọjọ́ kan, wọ́n máa fẹ́ lọ ra pure water bọ́wọ́ ìrọ̀lẹ́ bíi 4, wọ́n fẹ́ lọ ra pure water. So bí mọ́mì mi dé náà, àbúrò máa sọ fún mọ́mì mi pé ẹ̀kẹ́ ọmọ sọ̀rọ̀. Mọ́mì mi ò believe pé ọmọ mi máa sọ̀rọ̀.
Ọmọ oṣù mélòó ni?
Ṣé baby ni sà?
Ẹ.
Ọmọ ọdún 2, no, 2 weeks.
Ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ sà. So wọ́n máa sọ pé irọ́ ni pé òun ṣe òun. Ìyá mi lọ fún mọ́mì, ṣé ẹ believe? Ó wà lẹ́ka àwọn believe. Wọ́n á lẹ́ kọ́kọ́ mú fóònù wọn wá. Àti wọ́n wá lọ ra pure water. Wọ́n wá dé. Wọ́n á lọ fún mi pé ẹ gbọ́ o, ṣùgbọ́n ẹ believe ìkọ́ tí à ń sọ.
Ó wá record ẹ̀?
Bẹ́ẹ̀ sà.
Kíláàsì wo ni wọ́n wà ní tiẹ̀?
Mo ti fẹ́ wọ JS3 sà.
Ọmọ ọdún mélòó ni wọ́n?
16 years.
Ṣe fẹ́ wọ JS3 ni?
Bẹ́ẹ̀.
Ẹ wá record ẹ̀?
Bẹ́ẹ̀ sà. So bí mọ́mì mi ṣe gbọ́ nìyẹn, wọ́n máa sọ pé ṣó possible kí ọmọ kékeré kó máa sọ̀rọ̀? So mọ́mì bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn pé kò possible tí àwọn ọmọ tó ń gbé Bible wá sílé ayé, tó ń gbé Quran wá sílé ayé, kí ìwọ tó fi Bible tó fi sọ lórúkọ, kó tó máa gbé ewé wá sílé ayé. Wọ́n máa nípa mọ́mì bẹ̀rẹ̀ sí sunkún. Ìyá mọ́mì ò sọ fún anybody rárá.
Kí lorúkọ? Kí lorúkọ yín mà?
Èmi ni Ìyáàfin Adédàpọ̀.
Ǹjẹ́ ẹ mọ obìnrin kan tí ó wá bímọ níbí báyìí tí wọ́n ní ewé jáde lára ẹ̀ kó tó kọ́kọ́ bímọ?
Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́ ẹ mọ̀ wọ́n?
A mọ̀ wọ́n dáadáa.
Ó ti máa tó bí ọ̀sẹ̀ mélòó báyìí?
Ó ti tó ọ̀sẹ̀ 2 ó lé báyìí tán ti bímọ yẹn.
Wọ́n ti bímọ yẹn.
Bẹ́ẹ̀.
So ìgbà tán bímọ yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣẹ́yìn lẹ gbẹ̀bí wọn?
Àwa bíi mẹ́ta la wà ní duty lọ́jọ́ yẹn.
Alẹ́ ní ọ̀sán àbí àárọ̀?
Wọ́n dé nìkan bí around 12:30 ní òru, but wọ́n bí ní to 7 ní ìdájí. So ìgbà tó da nǹkan bíi around 2, wọ́n ṣáà ń sọ fún wa pé àwọn fẹ́ gbẹ́ yà, àwọn fẹ́ gbẹ́ Bẹ́ẹ̀ sà.
Fẹ́ ṣègbọ̀nsẹ̀.
Tí aláboyún bá dẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún wa, a rí i pé orí ọmọ ti ń wá sísàlẹ̀, ó ti ń múra àti bímọ. Ìgbà tán dẹ̀ ń sọ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ìrírí yín.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tán dẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún wa, a ní láti ní kán lọ sílé ìgbọ̀nsẹ̀, kán lọ gbọ̀nsẹ̀. Wọ́n ṣáà lọ ọbẹ̀ yẹn ní bí ẹ̀bí mẹ́ta mẹ́rin. So Ìgbọ̀nsẹ̀ yẹn ò jáde.
Ìyẹn ò jáde.
A wá sọ fún wọn pé kán ní sùúrù pé orí ọmọ ní ẹ̀pọ̀ ọmọ tí ń bọ̀ nìyẹn.
So wọ́n tún padà sórí bẹ́ẹ̀dì, a tún mú wọn padà sórí bẹ́ẹ̀dì. Ìgbà tó tún yá, tó tún dàbí nǹkan bí around to 3, wọ́n tún sọ pé, "Ah, mummy, àwọn tó fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀, àwọn tó fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀." Àwa mú wọn lọ labour room. Àwa ní kán dúró síbẹ̀ pé àwa kúkú wà lọ́dọ̀ wọn, àwa mẹ́tẹ̀ẹ̀ta. But ìgbà tó yá, wọ́n sọ fún wa pé àwọn tó fẹ́ lọ tọ̀, wọ́n tún fẹ́ lọ tọ̀. Wọ́n ṣáà lọ tọ̀ ìtọ̀ yẹn fún bíi five times. À ń view wọn o, torí táláboyún bá ti wá báyẹn, à view ẹ̀, à mọ ibi tí tọmọ yẹn ti dé, à mọ time tí ọmọ yẹn máa jáde. Ọlọ́run ló ṣe, kì í ṣàwa là ń ṣe o. But ìgbà tó ń lọ, tó ń bọ̀, tó lọ ń tọ ìtọ̀ yẹn fún bíi three times, à fi ẹ̀. Tó bá ti dé, tó padà sí orí couch, à tún feel ẹ̀, à tún mọ bí ọmọ yẹn ṣe dé ibi tó ti dé. So ìgbà tó wá gun orí bẹ́ẹ̀, orí couch yẹn náà, wá sọ fún wa pé, "Ah, mummy, mo dàbẹ́ ni pé kinní kan jábọ́ ní ara wọn," pé bó ṣe jábọ́ yẹn, pé ara wọn dẹ̀ wá fúyẹ́. Wọ́n ní ká wò ó.
Ìyẹn ṣé kán tó padà wọlé àbí ńgbà tán padà wọlé sí
Tán padà sórí couch yẹn. So ìgbà tá a máa wo kinní yẹn, àwa rí i pé, ah ah, màdámù, ewé leléyìí. Ó ní ká bá òun mu. A ní láéláé, aláàlè mu, ẹ̀yin fúnra ẹ̀yin ẹ̀ mu. Bí mo ṣe wá béèrè lọ́wọ́ wọn nìyẹn pé, "Ah, màdámù, ṣé ẹ lọ sílé aláwo ni nígbà tẹ́ ń wóyún ọmọ ẹ̀?" Wọ́n ní rárá o. "Ah, ẹ lọ sílé wòlíì tó lágbára ni?" Wọ́n ní rárá o. "Ah, ibo lẹ wá lọ kó tó di pé ẹ lóyún ọmọ ẹ̀?" Wọ́n lọ Ọlọ́run rí wọn o, pé àwọn ò lọ ibì kankan, pé Rìdíìmù ni àwọn ń lọ, pé kódà pé àti Èkó gan làwọn ti wá síbí yìí, pé tá bá rí àwọn scan tí àwọn ṣe, pé àtèkó náà ti ṣe gbogbo ẹ̀. Àwa náà rí lóòótọ́ pé àti Èkó náà ti ṣe gbogbo scan yẹn. So ìyẹn gan mú wa lọ́kàn balẹ̀ pé, ah, pé obìnrin ṣe scan, torí táláboyún bá débi tí ò bá ṣe scan, á dá padà, á ní kó lọ ṣe scan yẹn, so ká lè mọ̀ bọ́mọ ṣe rí nínú ẹ̀, bóyá ọmọ yẹn, bóyá ó sùn sínú ẹ̀ ni àbí ó forí sísàlẹ̀. A ní láti wo scan yẹn dáadáa. So ìgbà tá a dẹ̀ ti rí gbogbo àwọn scan yẹn, ó mọ́kàn wa balẹ̀. But ìgbà tó wá bí ewé yẹn, ẹ̀rù wá bà wá.
Ewé yẹn tó bá wò?
Ewé yẹn ó tóbi díẹ̀. Wọ́n dẹ̀ fi attachment, wọ́n fi wé ewé yẹn bó ṣe jáde lára ẹ̀. So ó wá ní ara òun fúyẹ́. Àwa ní
Nígbà tó kọ́kọ́ ewé yẹn kọ́kọ́ jáde lára ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Bí ara òun fúyẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Ó ní bóyá ọmọ ti jáde.
A fẹ́ lọ tọ̀, a fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀ yẹn, kò wá sí.
Kò sí mọ́.
Kí lorúkọ ilé ìwòsàn tá a wà yìí gan?
Òkè Ìjẹ̀bú Comprehensive Health Center.
Health Center. So ńgbà tán wá jáde tán, ṣé wọ́n padà wá bímọ?
Ìgbà tí wọ́n orí bẹ́ẹ̀dì yẹn náà wà, but wọ́n ìgbà tán ní ká bá wọn mú ewé yẹn, mo ní láéláé, à lè mú. Mo wá ní káwọn sọ̀kalẹ̀, wọ́n wá sọ̀kalẹ̀. Àwa mú pépà, àwa ní kán fúnra wọn mú ewé yẹn sí.
Láì tí ì bímọ.
Láì tí ì bímọ. Wọ́n wá mú ewé yẹn, wọ́n wá fi sí inú pépà yẹn. Àwa wrap ẹ̀, àwa keep ẹ̀. Àwa ní kán gun orí couch yẹn padà. Àwa bẹ̀rẹ̀ sí pray gan lágbára tó jẹ́ pé everybody wa ló làágùn.
Ẹ ti rírú ẹ̀ rí ni?
Ah, àti ìrírú ẹ̀ rí o, àti rí ní center wa ẹ̀ rí o. This first time.
Ewé kọ́kọ́ jáde kéèyàn tó.
Bẹ́ẹ̀ ni sà, this first time.
Ló wá mú kẹ́ máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Irú àdúrà wo lẹ̀ ń gbà?
Àdúrà yẹn pé kí Ọlọ́run bá wa sọ láyọ̀ àti àlàáfíà, pé àárí nǹkan bí eléyìí rí o, but kí Ọlọ́run Olódùmarè kó dúró ti obìnrin yìí, torí eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́ a máa rí níbí yìí. So àwa pe matron wa, ìyẹn ọ̀gá iléeṣẹ́ yìí. Ìgbà tá a pè wọ́n, wọ́n wá ní, "Ah, kí a ní a máa refer ẹ̀, pé a máa ní kó máa lọ." Ọ̀gá wa wá ní ká máa gbàdúrà, pé ṣègbà aládùúrà ni wá, pé ká gbàdúrà, pé àdúrà náà fi ṣe ìtẹ̀dó center wa ẹ̀, pé àdúrà náà la máa gbà. So bá a ṣe wá ń gbàdúrà yẹn nìyẹn. A ṣáà gbàdúrà yẹn títí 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 5 lù. Ó wá tó stage kan, madam wa sọ fún wa, wọ́n ní àwọn ò lè gbìmọ̀, pé ó rẹ àwọn. Àwa ní rárá, ẹ má padà sọ bẹ́ẹ̀. A ṣáà tún gbàdúrà yẹn. Mo wá ń pe àwọn èèyàn mi, ẹ já gbàdúrà. A ṣáà gbàdúrà yẹn títí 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 tó wá tó nǹkan bíi 7, àwa rí i pé orí ọmọ ti fẹ́ máa jáde. Àwa ní màdàmú, ní sùúrù, orí ọmọ ti fẹ́ máa jáde. Ó ṣàwà bí ọmọ yẹn ní ayọ̀ àti àlàáfíà.
Bọ́lá wá tọ́jú ewé sí?
Ah, ìgbà tí a tọ́jú ewé yẹn, a tọ́jú ewé yẹn sí ìpamọ́. Ìgbà tí matron wa dé, wọ́n rí gbogbo everybody, àwọn òṣìṣẹ́ wa, wọ́n resume sí mọ́rìn, gbogbo wọn wò ó. So madam yìí sọ statement kan fún wa, ó sọ statement kan fún wa. Ó ní ká jọ ká bá ń gba àdúrà yẹn. Ó lóun ò yálé aláwo rí o. Ó ní ká jọ ká bá ń gba àdúrà yẹn. So ìgbà tí ọkọ ẹ̀ dẹ̀ máa dé, a ní kó wá wo ewé yẹn. So ọkọ ẹ̀ ló ṣáà mú ewé yẹn tó mú lọ.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Èmi ni Ìyáàfin Adédàpọ̀.
Orúkọ ilé ìwòsàn tí a wà yìí?
Òkè Ìjẹ̀bú Comprehensive Health Center.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin John Muhaye.
Kí ni ipò tí ẹ dì mú ní ilé ìwòsàn tí a wà yìí?
Èmi ni ọ̀gá pátápátá ní ilé ìwòsàn yìí.
Kí lorúkọ bíbà yìí?
Comprehensive Health Center Òkè Ìjẹ̀bú.
Èèyàn tí ó bí ewé kó tó bí ọmọ lọ́dọ̀ yín, ṣe gbọ́ sí?
Ẹ mo gbọ́ sí i torí nǹkan bí aago 2 òru ní alẹ́ on the 28 ni àwọn èèyàn mi pè mí pé àwọn máa rí ewé o. Máa wò pé ewé máa ní mo ní kán bèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣé kò lọ ilé babaláwo, pé àbí ó ní nǹkan tó ti ṣe kó tó rí, bóyá ó ń wá oyún, bóyá ní tó ti ṣe kó tó di pé ó ní oyún yẹn. Wọ́n náà bí wọ́n ní kò sí. Máa sọ fún wọn wípé mo ní kán ránṣẹ́ sí ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ ò bá sí ńbẹ̀, kọ́kọ ẹ̀ wà ńbẹ̀, pé then kò sí ohun tí àdúrà lè ṣe, torí èmi náà pẹ̀lú pé mo jẹ́ nọ́ọ̀sì, mo tún gbàgbọ́ pé kò sí ohun tí àdúrà lè ṣe, pé kò síbi tí a ti lè rí mọ́tò lálẹ́ ìta tí máa sọ fún wọn pé kán máa gbé obìnrin yẹn lọ torí pé wọ́n rí ewé. Mo ń sọ, mo ní kán gbàdúrà, èmi náà bẹ́ẹ̀ dẹ̀ ń gbàdúrà nílé pẹ̀lú wọn. Gbogbo ìgbà náà ni màá dẹ̀ pé wọ́n, báwo ni o, ṣó improve sí, kí ló ń ṣẹlẹ̀, tán dẹ̀ ń fún mi ní àbọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So ńgbà tí máa fi di aago 7 àárọ̀, wọ́n wá pè mí. Mo ti múra tán gbà yẹn, wọ́n wá pè mí pé ó ti bímọ o. Mo ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní but kán jẹ́ kí n dé kóbìnrin yẹn tó lọ. Gbà tí màá fi dé, mo rí ewé lóòótọ́. Gbà tí mo rí ewé, mo rí pé ewé yẹn gbẹ, wọ́n fi bóyá irun ni, bóyá attachment ni wọ́n fi di.
Ó gbẹ àbó tutù?
Pé ewé yẹn ó tutù. Nǹkan gbígbẹ tí mo mì ní pé kò sí omi lára ẹ̀, kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀, kò sí nǹkan tí aláboyún tó máa ń jáde ní ojú ara téèyàn bá fẹ́ bímọ.
Ewé tutù, kò sí ẹ̀jẹ̀, omi, nǹkan kan lára ẹ̀.
kò sí kò Ìtumọ̀ gbígbẹ tí mo ní ó gbẹ yẹn, but ewé yẹn tutù.
Kí ló wá tún wá wà lára yàtọ̀ sí ewé?
Irun, bóyá irun ni, bóyá attachment ni wọ́n fi di ewé yẹn.
Jẹ́ rójú ibi tán ti tá ń kókó ń bẹ̀?
Kò síbi tán ti ta ń kókó. Wọ́n kàn fi wọ́n fi yí, kò dẹ̀ irun yẹn ò dẹ̀ kò jáde ká má ó ṣáà ó yí mọ́ tó dẹ̀ fún pẹ́kípẹ́kí. Máa ń wò pé kí ló lè máa ṣẹlẹ̀. Gbà tí mo á padà, "Madam, ẹ kú oríire o, Ọlọ́run á bá yín tọ́jú ọmọ yín o." A ṣáà dúpẹ́ pé ọmọ wà, ìyá wà lálàáfíà, ọmọ wà lálàáfíà. Gbà tó ṣe díẹ̀, mo wá pe àwọn èèyàn mi, mo ní kán jẹ́ ká pray, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ pray. Gbà tó wá lọ ṣá, mo wá pe ọkọ, mo ní kí ọkọ, mo ní kó lọ mú ewé yẹn níbi tí wọ́n fi sí lórí table ní labour room. Mo ní kó lọ mú, kó mu dání. Mo ní torí kò sí ní ta ti fẹ́ ṣe ewé ní àdúgbò yìí, kán máa mú ewé wọn, kán máa mú lọ́lé. Ní bọ́kọ ṣe lọ tán ṣe mú lọ nìyẹn. So tó wá yà mí lẹ́nu gbà lẹ́yìn tí mo tún wá padà rí ewé, mo sì rí tó tutù.
Lẹ́yìn ọ̀sẹ̀ mélòó?
Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tán wọ́n tẹ́ fi wá yìí, mo tún rí àwọn ṣé wọ́n sì tọ́jú ewé yìí, torí mo believe pé irú èmi ò mo rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ọkọ á ti Jù dànù.
jù dànù.
So bí mo tún ṣe wá rí tó sì tutù bó ṣe wà nígbà yẹn, ó wá jẹ́ kó máa yà mí lẹ́nu.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí mọ́?
Mrs John Muhaye.
Orúkọ ilé ìwòsàn tí a wà?
Comprehensive Health Center, Òkèjẹ̀bú.
Ìlú wo?
Àkúrẹ́.